Tí ń bùyàn lọ́kùnrin, ó lè má bùyàn kíni. Ó sì máa ń tọ́ yẹ ń kálukú, ó sì máa ń tó wúlò fún un. Ó tọ́ lọ́n bú lóbìnrin tí ń bú lóbìnrin tó sì bí kíni. Dúpẹ́ fọlọ́run. Ẹlòmíì ò rí, ẹlòmíì ò rí, ẹlòmíì ṣẹ̀wò má tó sú ẹlòmíì gẹ pé òun sáà ń fẹ́ kọ́lọ́ tiẹ̀ fún òun náà lóyún lónìí, kóun tiẹ̀ ní oyún kíni, oyún àárọ̀ di kíni, alẹ́ ewúsẹ́ má tó pélé pé òun náà tiẹ̀ fẹ́ mọ bí ti ṣe kíni ṣe lọ́wọ́ mọ̀ fi ṣàdánwò fún Ọlọ́run. Ọlọ́run wàá dèrò ẹ̀ sí ọ, Ọlọ́run wàá kí ọ bó o ti lágbára bẹ́ẹ̀ lẹ́lòmíì náà lágbára, wọ́n ṣe kò di kankan. Ọlọ́run wá ní kí wàá bí ọmọ, wàá ń bí ọmọ bí obìnrin. Ó wá mú obìnrin ní kíni, ọmọ ìyàwó ẹ̀ ní kíni, ó tà á. Kí ló tó bí obìnrin náà ní wàhálà dénú. Ẹmọ ìyá mi, ẹ̀kọ́ àgbà tí ń sọ wọ́n pé yàá bu lè máa ń yàṣá o ìná tá wọ́n yàá bu lè máa ń yàṣá o àwọn olùsàwùjọ ohun ìrọ̀ ọ̀nà ìná tá wọ́n yà ló máa ń yàṣá o ìmọ̀ ìnà. Ẹmọ ìyá mi, àkọ́ sọ wípé yàá bu lè máa ń yàṣá o ìná tá, Ọlọ́run yìí náà ní onìkan náà ní máa fẹ́ ń tọ́ bá fẹ́ ẹ tó bá sí kíni. Kí bá ń sìn, kí bá ń sìn, Ọlọ́run ó fún un. Ó lè sin náà kó lọ́bọ̀ fún un. Àmọ́ tó wá sí kíni, tó bá wù yóò sì fún un. Ó lè máa sẹ́lọ̀ ń ju ṣètọ́nù lọ. Ìyáàbò lè mọ yàṣà òkúta yóò sì fún lọ́mọ. Ọlọ́run ní máa tó wá wọ Ọlọ́run ní máa bọ́ lọ́mọbìnrin pé gbà. Kì í sáà ṣe é kọ́ o. Ìnáta ni yóò mọ̀ fún ní kíni. Ìyàwó rẹ̀ àbí kankan ju kíni lọ. Ọlọ́mọ tó wúlò fún ọ ni. Wọ́n tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ di nǹkan míì tó ní pé òbí ọkùnrin. Ọlọ́mọ pé tí ó wúlò fún ọ, tí ó fi táyé ó fi dùn fún ọ nù. Ọlọ́run tó fún tè náà ní kí ọkùnrin ọyà àbòlè mọ yàṣà òkú. Ọlọ́run tó fún tè lọ pé nísàbí ní kíni ọkùnrin sàmì bí o. Ọ ń wá obìnrin pé kí o ṣẹ̀sì bí tó yẹ ọ̀nà tí ó wúlò fún ọ nù. Dúpẹ́ fọlọ́ lórí ẹ̀ ní. Olùsàwéjò ohun òkèrò náà wá yìí. Olùmọ̀rì bẹ́ẹ̀ mọ́. Ọlọ́tọ́ a lè ṣe pẹ́pẹ́ wo yóò fún lọ́kùnrin, yóò tún fún ní kíni. Bí ti ń bí ọkùnrin yóò máa bí kíni. Wo Ọlọ́run tó ṣe lè náà, àwọn olùsàwéjò ohun òkèrò náà wá yìí. Ẹyọ kan lásán ó lè kó méjì ara. Ẹ lè pè lọ́kùnrin, ẹ lè pè ní kíni. Méjèèjì ní jẹ́ lọ́wọ́ fún ọ lélẹ́wọ̀n. Ta ní ṣe? Wọ́n á fún olóbìnrin wa di wàhálà. Wọ́n á dìbò ó tó lóye wọn àti ẹ̀sìn súnà lọ́jọ́rẹ́. Kí ló dé? Ọlọ́run ló sọ̀rọ̀ fún ọ. Dúpẹ́ fọlọ́run kọ́ ọjọ́ tí Ọlọ́run mọ̀ kó sọ̀rọ̀ fún òun. Kó sọ̀rọ̀ fún ọ. Kọ́ ọ dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run dúpẹ́ mi náà lọ́wọ́ òkè tó báyìí. Wọ́n ya ọmọ yìí rẹ o. Wọ́n náà parí ká o. Wọ́n sọ lọ́mọ bú o. Dúró sí i. Wo tọ́ ti ń sọ̀rọ̀ tó dá ń bí tọ́lọ́ ń fún ọ. Ọ̀ǹdàbàárẹ̀ sí rẹ̀ gan náà. Ọ̀ǹdàbàárẹ̀ sí rẹ̀ nínú yóò padà jẹ́ dáadáa fún ọ. Àmọ́ irú ọmọ òsì wo tó lọ bí yìí. Pẹ̀lú Ọlọ́run gbó orí ńlá fún ọ, wọ́n á fẹnu bà nǹkan jẹ́. Obìnrin búrò tó lọ bí ní obìnrin búrò. Ọgbọ́n òṣèré fi bí. Ọlọ́run ṣàánú wa o. Wọ́n jà sí kẹfẹ́ fọlọ́run o.
والله أعينكم أدنسي بفرحنا وإخوتها جميعا، بفرحنا وإخوتها جميعا. أقر الله أعينكم أدنسي بفرحنا وإخوتها جميعا، بفرحنا وإخوتها جميعا. نشرف مسرتكم أدنسي يزيد